G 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 B G G G B G G G G G G G. Ooo, àwọ̀ ire ṣayé ire o, àwọ̀ òkùnkùn ẹ̀wọ̀n tí kájọ. Ẹ̀sán dídẹ́ ò balógun lọ́rùn, sápálá jáde yégbodò wọlé. Ẹ̀sán dídẹ́ ò balógun lọ́rùn, sápálá jáde kégbodò wọlé. Àti lọ àti bọ̀ o, bàbá ṣọ́ wa lọ, ó ṣọ́ wa bọ̀ o. Ògo fọlọ́run, ìyìn fọlọ́run, ọba mímọ́ ṣọ́ wa lọ o, adé ìyìn f'Ẹlẹ́dùmarè ọba. Ẹja kọjá sí orí. Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kórì máa dára. Pé ó gbọ́.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i.
Mi gbọ́.
Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin.
Ẹ jẹ́ ká parapọ̀
ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó máa dára.
Ẹ̀yin àgbà ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ ká jọ ṣàṣàrò.
Ṣé ẹ ti pín? Ẹ tètè pín ká tètè bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú. Ká má ṣe bá wọn joyè kò kàn mí kò kàn mí tí gbogbo wa ń ṣe. Àfi ká fìmọ̀ ṣọ̀kan kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyì máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára.
Ayẹyẹyẹyẹ àmàdára.
Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i.
Orílẹ̀-èdè Yorùbá Ẹ̀pin
Ìlú tọ́lọ́run fẹ́ràn jù
tó sọ fún wàrà àti
fún oyin.
Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyì máa dára. Ẹ pín kíákíá ká tètè bẹ̀rẹ̀. Mo mọ̀ bẹ́ẹ̀ gbádùn orin yẹn bọ̀ torí àkókò.
Yorùbá ẹ ṣe rántí
wípé kú tó ń fojú gba ẹni. Òwe ló pa fún mi, ọmọ Yorùbá o, ẹ jẹ́ ká fura. Ìpànìyàn lọ́tún, ìjínigbé lósì, àgbẹ̀ ò lè lọ sóko, oníṣẹ́ ọwọ́ ò dẹ̀ ríṣẹ́ ṣe mọ́. Àfi ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó dẹ̀ máa dára. Lálálálálálá.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó máa dára. Ayẹyẹyẹyẹyẹ.
Ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà
Ẹpin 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 àti tẹ́bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan,
a ó rí kó máa dára.
Óyá. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú jinlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú wò. Àwa ṣáà ní ìmọ́lẹ̀ ọdún lọ́wọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á fura. Báyé ṣe lọ yìí rárá kò máa yé wa. Ìpànìyàn lọ́tún, ìpànìyàn lósì. Ìfipábánilòpọ̀ fún àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, ìbẹ̀rù ń bẹ. Wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo ọ̀nà. Iṣẹ́ ò sí mọ́ fún àwọn ọmọ wa. Àwọn ọ̀dọ́ kò ríṣẹ́ ṣe nínú ìgboro. Yorùbá, ẹ jẹ́ ká fura. Ọmọ Yorùbá, àkókò ti tó. Ẹ jẹ́ ká lọ sílé, ká lọ sórílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá wa, orílẹ̀-èdè Odùduwà, ọmọ Yorùbá, ó yá, ilé ti yá.
Orílẹ̀-èdè Odùduwà.
Ẹ gbé sókè, a ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ pín náà, ẹ ṣí ẹ.
Orílẹ̀-èdè Yorùbá.
Amọ̀pẹ́ ṣì gbádùn weekend.
Ó sì máa dùn sí.
Ayayayaya.
Ìlú tọ́lọ́run fẹ́ràn jù.
Ó fẹ́ràn jù tó ń sọ fún wàrà tí wò yìí.
Ẹ jẹ́ ká parapọ̀.
Ká fìmọ̀ ṣọ̀kan, orin gbọ́n máa dára. Ẹ gbé sókè, ẹ gbé sókè, ẹ gbé sókè. La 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 la. Ok, ẹ wá gbọ́nà. Yorùbá ó lórílẹ̀‐èdè mi. Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá ó lórílẹ̀-èdè mi.
Ọ̀kan Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ilẹ̀ tó sàn fún wàrà tí fún oyin.
Ó Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Iná ilẹ̀ wa
Yorùbá ṣọmọ Nàìjíríà. Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ilẹ̀ wa tó ń sàn fún wàrà tó yí.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ẹ̀yin òbí wa,
Ẹ jẹ́ ká lọ lé. Yorùbá gangan lórílẹ̀‐èdè mi. Ẹ já lọ pa
ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ jẹ́ ká rèlé o.
Yorùbá gbogbo lórílẹ̀-èdè mi.
Anthem wa straight, ẹ họ́nù ẹ̀. Ká bẹ̀rẹ̀, ẹ pín, ká tètè bẹ̀rẹ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga kàgbérí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Thank you very much. God bless you. More strength, more grace to your elbow. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá níbi gbogbo tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Ọmọlúkà yín rèé o, mo kí yín wípé ẹ kú ilé o. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín tọ̀yọ́tọ̀yọ́, mo kí yín tèkìtì tèkìtì, mo kí yín tàkókó tàkókó, mo kí yín ti ọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín tìkálẹ̀ tìkálẹ̀, mo kí yín tùkálẹ̀ tùkálẹ̀, mo kí yín ti ùlàjẹ tùlàjẹ. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tèkó, mo kí ẹ̀yin tẹ̀gbá alákẹ́, mo kí gbogbo yín pátápátá o. Mo kí ẹ̀yin Òṣogbo, Ọ̀ṣun, Òṣogbo, ọmọ Òrùkì, mo kí gbogbo Ìjẹ̀ṣà, Èkìtì, gómìnà Òkun, gbogbo yín ni mo kí pátápátá láì fún ẹyọ kan pé bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ojú wa, ọwọ́ wa, ẹsẹ̀ wa, gbogbo ara wa la fi máa wọ inú Yorùbá Nation lọ. Èmi náà pẹ̀lú èmi ni máa kọ́kọ́ gbé àsíá sókè tí máa nà nílùú tèmi, mi mọ́ tiẹ̀ o, nílùú mi máa ju àsíá yẹn báyìí tí gbogbo èèyàn dẹ̀ máa bá mi gbà ni. Bí Ọlọ́run ti bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ, àṣẹ ọ̀run dẹ̀ ti balẹ̀. Máa jù sókè. Mi ò sọ pé mo fẹ́ ṣe leader, ẹ má ṣe mí gbọ́ o. Ìjú àsíá sókè, gbogbo èèyàn sì máa gbà ni. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, torí kò sẹ́ni tí ò fẹ́ bọ́ lóko ẹrú. Ẹ̀yin ọmọ Yorùbá, rẹ́rẹ́rún o, ẹ sọ nǹkan nù. Yorùbá, ẹ sọ nǹkan nù, ẹ mọ̀. Ọmọ Yorùbá, ẹ ti sọ nǹkan nù. Ọlá ìtàn yín ti jẹran jọbọjọbọ nù, ọmọ Yorùbá. Ẹ má bínú, Ọmọlúkà ni mò ń jẹ́ fẹ́yìn tẹ́ ẹ̀ tí ẹ̀ tí morúkọ mi lẹ́yìn wò mí for the first time. Èmi ni wọ́n ń pè lọ́mọlúkà, Ọlọ́run ọba ló ń jẹ́ mi ni. Ẹ wá ṣe ìrànlọ́wọ́ fún mi, like, love, kẹ́dẹ̀ máa ṣí ẹ̀, torí bẹ́ẹ̀ ṣe ń jẹ̀rẹ̀ kùrẹ̀kù lójú kan, inú mi ò dùn. I don't like it.
Share it and let people benefit from it. Ṣé mo bẹ́ẹ̀ bá ṣe ń ṣe ẹ̀yàn, ó máa inspirate mi, ó máa ń mú kí inspiration yẹn jáde. Ah, yes, people are listening to what you are saying. Ẹ pín, ẹ share, ẹ jẹ́ kó jáde. Ẹ jẹ́ máa rí comment yín, ẹ jẹ́ máa rí like yín, ẹ jẹ́ máa rí love yín, kẹ́ jẹ́ kó máa scroll lọ. God will bless you for me. Mo fẹ́ sọ àṣírí fún yín tí ẹ mọ̀, tí ò dẹ̀ ń ṣẹ̀yìn nìkan ló yẹ kó gbọ́. Ẹ pín, ẹ̀yin YouTube, ẹ̀yin WhatsApp, ẹ pín. Kì í ṣe ẹ̀yin nìkan ló yẹ kó gbọ́ àṣírí tí mo fẹ́ sọ fún yín lénìí. Ẹ lè sọ pé ẹ ti mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ kinní kankan. Wàláì tàláì, ẹ mọ̀ nǹkan kan nínú tí Yorùbá sọnù. Ah, ajé o, Yorùbá sọ nǹkan nù. Ẹ pín, share it. God will bless you. Ẹ pín. Mo mọ̀ pé ẹ̀ ń ṣe fàájì. This is Friday, Sunday. Nígbàlùkù ẹlòmíì àgbéyàwó ẹ̀ jáde, ẹlòmíì gbá wọn ọmọ ẹ̀ jáde, wọ́n lọ ṣe fàájì, ẹ̀ ráyè fídíò lẹ́ni. There is nothing bad in it, but at least share it to somewhere. Pín síbì kan kó ìwọ tiẹ̀ tún ẹ̀hẹ́n ó lè ṣe ṣáàṣì ẹ̀. Yorùbá, ẹ sọ nǹkan nù. Ní ìgbàkigbà tí n bá ronú nípa àìkíyèsára, àìbìkítà Yorùbá, inú mi á máa bàjẹ́. Fẹ́mi Ilésanmí, ó má bínú, tá a bá ti parí ètò kó pè á wọlé, nẹ́tíwọ̀kì ló máa jẹ́. Tí mo bá ti gbìyànjú, tí mo rìn lọ sọ́tún lọ sósì, tí mo rí àwọn ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá, tí mo rí property ilẹ̀ Yorùbá tí Yorùbá sọnù, inú mi á máa bàjẹ́, omi inú á máa kọ mí, omijé á sì máa jábọ́ lójú mi. Yorùbá, ọjọ́ tí mo lọ sí Kwara, mo wá gbéra, mo rin àwọn ìrìn àjò. Special thanks to Ìfìmọ̀ṣọ̀kan France tó ń sponsor wa ń gbà yẹn. A lọ sí Kwara, aláfẹ́ mọ àwọn ibi tí ilẹ̀ Yorùbá dé. A wá bẹ̀rẹ̀ sí ní rìn láti Ìlọrin títí tó fi dé Ṣàó, tó fi dé Àpàdó, tó fi dé Bódé Ṣáàdù, tó fi wọ Jẹ́bà, tá a fi tún fi padà sísàlẹ̀ ń bí wá sọ́fà títí tá a fi dẹ́rìn ilé. Ọmọ Yorùbá, ńgbà tí mo máa bẹ̀rẹ̀ ìrìn yẹn pẹ̀lú àwọn tíìmù tá a jọ rìn, mo wo ilẹ̀, ilẹ̀ lọ sálálu lọ́tún, ilẹ̀ lọ sálálu lọ́sì. Mo ní Yorùbá kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Ìwọ pápá ìwọ náà tí Yorùbá dẹ̀ ṣe, a dẹ̀ sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ láìtàn wa dẹ̀ sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Ọmọ Yorùbá. Àwọn baba ńlá wa ló ṣe yẹn o, kì í ṣàwa o, torí abala tá a wà ń sìn yìí o, níbi tá a dé dúró lé ní o, kò sí kankan tó jẹ́ ti Yorùbá tá a máa sọnù láyé. Bó ti wù kó kéré mọ́, tó bá ti jẹ́ ní tí Ọlọ́run jogún fún wa ni, wàláì tàláì súnmọ́ bí láàyè ní tó bá máa gbà la máa fún, àní fílẹ̀ láyéláyé. Ẹ má tiẹ̀ pín, kò pọ́n dandan, àní fílẹ̀. Ńgbà mo rí gbogbo agbègbè yìí, ó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Káì! Yorùbá, ìyẹn ò dùn yín. Mo wá tún gbéra, mo tún wọ ilẹ̀ orílẹ̀-èdè Benin lọ, Benin Republic. Mo wá bẹ̀rẹ̀ sí ní rìn láti Àjàṣẹ́, mo wọ Jẹ̀rẹ̀gbé, láti Jẹ̀rẹ̀gbé mo wọ Pòbẹ́, láti Pòbẹ́ mo wọ Ìfọ̀yìn, láti Ìfọ̀yìn mo wọ àwọn Kétu, tó fi wọ àwọn Sábẹ́, gbogbo ìlú wọ̀nyẹn. Mo ní ha! Yorùbá sọ nǹkan nù. Gbogbo àwọn ibi tí mò ń sọ fún yín wọ̀nyí, Yorùbá pọ́nbélé tí pure Yorùbá tí ò ní àbùlà. Yorùbá tó jẹ́ wípé láti Ilé Ifẹ̀, láti Ọ̀yọ́ Aláàfin ni wọ́n ti ṣàn jáde tí wọ́n ti lọ tẹ̀dó. Yorùbá sọjú nù.
Kò kàn mí, kò kàn mí. Ọmọ Yorùbá, ìran Yorùbá, ẹ mọ bẹ́ẹ̀ ṣe tó, ó dẹ̀ dá bẹ́ẹ̀ tí ẹ ṣe mọ̀ yẹn. Àwa gbéra nínú ọjọ́ bíi 3 4 sẹ́yìn àti bí ọjọ́ bíi 4 láti gbéra sọ́nà. A wọ ilẹ̀ Òkun ní Kogi State. À ń gbọ́ pé gbogbo Òkun pátápátá ilẹ̀ Yorùbá ni olóyè local government tó wà ní Kogi State. Local government mẹ́fà nínú ẹ̀ làwa fi ọwọ́ ẹ̀ sọ̀yà gàbádáyà tó jẹ́ ti Yorùbá. Ṣùgbọ́n nígbà tá a máa dé ilẹ̀ Òkun, bẹ̀rẹ̀ láti Ìyàmóye tó ṣí ẹ boundary pẹ̀lú Èkìtì àti Ògídí tó ṣí ẹ boundary pẹ̀lú Ondo State. Kẹ́nikẹ́ni máa ti pè wá o. Láti Ìyàmóye tó fi wọ Ẹgbẹ́dá, tó fi wọ Ayétòrò Gbẹ́dẹ́, tó fi dé Kìrìnàdé, tó fi wọ Ìjùmú fúnra ẹ̀, ìlú Tolúlọpẹ́ Arótilé, tó fi dé Ògídí, tá a fi dé Mọ̀pà Mòró, tá a fi wọ Ifẹ̀ Olúkọ̀tún, tá a fi wọ Pọ́yàn, tá a fi wọ orí mi o. Yorùbá, ilẹ̀ ń lọ lọ́tún, ilẹ̀ ń lọ lósì, ṣàlàyé. Pure Yorùbá, típíkù èdè Yorùbá. Awọ ààfin, at least àwọn ààfin kábíyèsí tá a wọ̀ lọ, awọ ààfin ọba bíi mẹ́jọ àbí mẹ́sàn-án la wọ̀, ìlú ọ̀tọ̀ọ̀tọ̀. A dẹ̀ wọ gbogbo àwọn ààfin yẹn, a béèrè. Ẹ̀yin tẹ́ bá rí fídíò yẹn wò, ẹ̀ rí wò. Ẹ mọ̀, kì í ṣe gbogbo ọ̀rọ̀ la lè gbé sórí afẹ́fẹ́. A ti ṣe pàdé ká tó ṣe ti online. Àwọn ààfin míì kan tá a gbọ́ ọ̀rọ̀ tó ní agbára àti ẹ̀ bọ́dà láti ṣe fídíò. Yorùbá, ẹ̀yin bàbá ńlá wa lẹ sọnù o, àwa ọmọ ò ní sọnù. Mo sọ lọ́pọ̀lọpọ̀ àwọn ààfin fún àwọn kábíyèsí. Mo ní a ti lùsì yín gbà ká ti pàdánù yín gbà kan, ẹ̀yin Òkun. Lọ́wọ́lọ́wọ́ yìí, a ní pàdánù yín mọ́ láíláí. Yorùbá ń lọ, ẹ sì ń bá wa lọ nítorí Yorùbá, ìran Yorùbá níyìn. Èyí tó pọ̀ jù nínú gbogbo ìlú tí mo dárúkọ fún yín ní Òkun land nísìnyí, èyí tó pọ̀ jù nínú wọn, tó pọ̀ jù níbẹ̀, ìran Ilé Ifẹ̀ ni wọ́n ti jáde. A rí ìlú níbẹ̀ tó ń jẹ́ Ifẹ̀ Olúkọ̀tún. Olúkọ̀tún yẹn gangan ló wá láti Ilé Ifẹ̀ tó wá tẹ ìlú yẹn dó, tó fi ń pè ní Ifẹ̀ Olúkọ̀tún. Ẹ̀kìnrìn Àdé wà ńbẹ̀, Ẹ̀gbẹ́dá wà ńbẹ̀, Mọ̀pà Mòrò ó wà ńbẹ̀, Kábà, gbogbo ìlú tá à ń dárúkọ fún yín wọ̀nyí, pọ́nbélé Yorùbá. Ṣùgbọ́n Yorùbá ṣáájú nù, àwọn àgbààgbà Yorùbá wọ́n ṣáájú nù, wọ́n ń tojú wọn, wọ́n yàn wọ́n mẹ́bọ. Níṣojú ayé wọn, ẹ̀tọ́ tó tọ́ sí wọn, wọ́n gbà, wọ́n gbé fún ẹlòmíì. Oúnjẹ tó tọ́ sí wọn, wọ́n gbé fájájẹ. Yorùbá ń wòran ayé àwọn bàbá yẹn ni. Ẹ̀yin Yorùbá àsìkò ẹ gbọ́dọ̀ dìde, á ní gba irú ẹ̀ láàyè. Ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi tẹ́ máa tẹ́ gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ dìde. Ẹ mọ tó wá fún mi ní ìfọ̀kànbalẹ̀, tó wá mú kí ní egungun tẹ́gungun mi fi le. Ọmọlúkà áárín àkàn lọ Kogi lọ ṣakọ, àlọ mú mi ẹ̀fọn jẹ wá, agánmọ́tò ajẹyà díẹ̀ náà, ṣùgbọ́n ìyà tá à ń jẹ torí ọ̀la ni. Ó dàbí ìgbà tá à ń ṣe fàájì ní gbogbo bí àwọn tí ń jẹ wá tó. Ìdí ni wípé èsì tí mo gbàbọ̀ níbẹ̀, mo ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá àkókò yìí pé ẹ máa jó, ẹ máa yọ̀. Yorùbá ń lọ láìpẹ́. Gbogbo ọ̀rọ̀ kan la máa sọ lórí afẹ́fẹ́, bọ̀ mo ń garanti yín, mo ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé a lọ, kò sí tó máa dá wa dúró. Ẹ̀bẹ̀ tẹ́mi kàn ń bẹ̀ yín ọmọ Yorùbá ni pé ẹ lọ jẹ́ kí ìmọ̀ yín ṣọ̀kan. Ẹ̀yin Kogi, Òkun, ẹ lọ múra. Gbogbo Lọ́kọ́jà tẹ̀ ń wò yẹn, ìran Yorùbá ló ní. Ìran Yorùbá ló ní gbogbo ilẹ̀ ọ̀hún. Ọlọ́run fúnra ẹ̀ ti pín, ó ti sọ pé ẹ̀yin Yorùbá ibi títí yín dérè. Ṣé ká sọ pé ojo ló fà á táwọn bàbá ńlá wa ò fi lè rí dájú wípé àwọn mú ibẹ̀ gírígírí ni?
Ní ààfin ọba kan tá a dé, mi ìfẹ́ dárúkọ, lára àwọn ọba ńláńláńlá tá a dé ní Okun, ọba yẹn fẹ́ sọ̀rọ̀, ó ní Yorùbá, ó làwa la fẹ́ràn ara wa. 1961, Sardauna of Sokoto, the then ọba, the then Ahmadu Bello tó ń jẹ́ Sardauna ńgbà yẹn, Sultan Sokoto ńgbà yẹn, ó wá láti Sokoto, ó gbé ọ̀pá àṣẹ wá sí ìlú kan ní Okunland tó jẹ́ ilẹ̀ Yorùbá, ó wá gbé ọ̀pá àṣẹ fún wọn. Ẹ jọ̀ọ́, mo ń béèrè lọ́wọ́ yín, kí ni àwọn àgbààgbà Yorùbá ń wò ní àkókò náà tí wọn ò lè dìde pé o ò lẹ́tọ̀ọ́ àti wá gbọ́pá àṣẹ fẹ́ ni ìran Yorùbá ni, kò tọ́ sí ẹ láti ṣe? Kí ni àwọn àgbààgbà Yorùbá ń wò? Kí ni wọ́n ń ṣe? Kí ni iṣẹ́ wọn? Ṣùgbọ́n torí pé wọ́n jóye kò kàn mí, kò kàn mí, kì í ṣèlú mi ni wọ́n fẹ́ kó, wọ́n filẹ̀ fáwọn Fúlàní. Imagine Sardauna láti Sokoto wá sí Okunland níbi tí wọ́n ti ń sọ èdè Yorùbá, tí wọ́n ti ń ṣe àṣà Yorùbá, tí wọ́n ní egúngún, tí wọ́n ní àṣà àti ìṣe wọn níbẹ̀, tó gbogbo ẹ̀ jẹ́ ti Yorùbá, kí Sardauna kójó òun ló gbé ọ̀pá àṣẹ wá fún wọn, Emir of Kano, Sultan of Sokoto. Kábíyèsí yẹn ń sọ ọ̀rọ̀ yìí, ìbànújẹ́ ń bo ọkàn wọn. Kò sí ọba tá a wọ àfihàn tí òun ṣe pẹ̀lú ìbànújẹ́ ni wọ́n fi ń sọ̀rọ̀. Ìpè tí wọ́n bá sọ pé ẹrú ìgbàlódé àwọn Okun ló ń jẹ́ bẹ́ẹ̀, kí wá ṣokun nìkan, àtàwọn Yorùbá tó wà ní Kwara, àwọn gangan ni modern day slavery tí wọ́n ń float. Àánú ṣe mí, mo rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, inú mi bàjẹ́. Yorùbá wọn ò rójú Haúsá nílẹ̀, Fúlàní wọn ò rójú wọn lẹ̀, wọn ò tún rí ti Yorùbá. Àwọn Yorùbá ò fún wọn láàyè láti wá máa bá Yorùbá ṣèpàdé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Fúlàní ò fún wọn láàyè láti wá ṣèpàdé pẹ̀lú wọn. Àwọn Haúsá ò fún wọn láàyè kan ṣèpàdé pẹ̀lú wọn. Wọ́n wá ń flow lójú méjì lágbede méjì. Ah, àánú ṣe mí Yorùbá. Ah, àyàfi dandan Kwara, gbogbo ìlú tó jẹ́ ti Yorùbá ní Kwara State àti ti Yorùbá ní Kogi State, kò sí magic tẹnikẹ́ni in tó bá gbà yín táwọn bàbá yẹn sá fún gbà yẹn tó ń fẹ́ ṣe, àwa ready àti ṣe. Bó kan tó gun ni àjà àgbà gbogbo ogun a máa gbà padà. Ìran Yorùbá lónìí, kì í ṣe ti Fúlàní. Ọlọ́run tó pín Nàìjíríà, ó ti pín pẹ̀lú omi, ó ti fomi pín wa. Àwọn kan jẹ́ òkè ọya, àwọn kan jẹ́ odò ọya. Àwa tá a wà nísàlẹ̀ bí omi yẹn ti pín wá títí tó fi dé etí omi yẹn. Yorùbá pọ́nbélé ni àwọn èèyàn sọ. Tó bá ti ń sọ dá nígbà Niger, àwọn sódì kejì lọ́hùn, Fúlàní, Haúsá, gbogbo ẹ̀ náà máa sọ lọ́hùn. Ẹ jẹ́ kí mi sọ reality fún yín, ẹ̀yin ọmọ Yorùbá. Èmi ń bẹ̀ gbogbo yín ni, ẹ gbọ́dọ̀ sùn nítorí àwọn ogun. Tó bá sọ pé wọ́n ń jíyàn gbé láyé sìn, àwọn ni wọ́n ń jí gbé jù. Lọ́sàn-án gangan, à ń kọjá bí eléyìí kúrò, a dẹ̀ ń kọjá, a dẹ̀ ń lọ bí eléyìí, wọ́n dẹ̀ ń pè wá lẹ́yìn wípé wọ́n tún ti jí ẹnìkan gbé lẹ́yìn wa. Àwa ń kọjá lọ, wọ́n dẹ̀ màmá tó lídìí wa, wọ́n dẹ̀ ń pè é lórí fóònù pé wọ́n ṣe ìgbéyàn kan bíbá, a ṣe kọjá ń bẹ̀ ni, a ṣe kọjá ń bẹ̀ ni, wọ́n dẹ̀ tún ti jíyàn gbé lọ́sàn-án gangan. Ìlú gbogbo ìlú tó wà ní Okun, gbogbo ẹ̀ dákẹ́ páro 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 ni. Gbogbo ẹ̀ dákẹ́ páro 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 ní ìlú tó lọ́ba tó níjòyè. Fúlàní wa dominate àti inú igbó wọn lọ́tún àtọ̀sí àti ojú títì. Gbogbo Okun pátápátá, wọn ò ní ìsinmi, wọn ò ní ìbàlẹ̀ ọkàn. Ẹ bá dẹ̀ wo gbogbo àwọn ọmọ ogun tó wà lókè òkun lóríṣiríṣiríṣiríṣiríṣi, àwọn olóríire, àwọn ọmọ alálùbáríkà, àti wálé dìṣòro fún wọn torí bọ́n wálé, wọn á jí wọn gbé, wọ́n á jí wọn gbé. Ìbẹ̀rù yẹn ò lè jẹ́ kán tiẹ̀ wálé. Olóyèdè, ẹ má wọrí, à ń lọ Ìgbómìnà láìpẹ́. Àkàntì mọ̀gbà tá a fẹ́ lọ ní bọ̀tà máa lọ láìpẹ́. Imagine, àánú ṣe mí o, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá dijú yín lásìkò yìí, ó léwu. Ó ní ewu tẹ́ ẹ bá dijú.
Mo gbóṣùbà fún bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò, torí wọ́n ní wọ́n ti gbé ìgbésẹ̀, wọ́n ti dé ọ̀hún. Mo gbóṣùbà fún bàbá, ẹ kú iṣẹ́ ìlú. Ìtàdẹ̀lẹ̀ sọ ni pé okun lásìkò yìí o, àní fi wọ́n lẹ̀ mọ́, àjọ ń lọ ni, wọ́n tẹ̀lé àjọ Yorùbá ni wọ́n, àjọ ń padà sórílẹ̀-èdè wa ni. Ó ní mo ṣe gbóṣùbà fún Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, pé ẹ kú iṣẹ́ ìlú. Kí wá ṣe Gani Adams nìkan ló fẹ́ ṣiṣẹ́ yìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá ní kẹ́ dìde nítorí ọ̀rọ̀ ogun, nítorí ọ̀rọ̀ gbogbo Yorùbá tó wà ní Kwara àti Kogi. Ẹ dìde. Tẹ́ bá lè kọ pépà pẹ̀lú ìpẹ́ẹ̀nì yín, ẹ kọ àrà tẹ́ bá lè dá, ẹ dá. Mo ń sọ, mo ń tún sọ, ní tó bá gbà la máa fún gbogbo ilẹ̀ òkun pátá. Yorùbá ni wọ́n ń padà sílé, wọ́n ń padà sílé. Àánú ṣe mí gbà tí mo débẹ̀, mo dé ilẹ̀ yẹn, omijé ń bọ́ lójú mi. Kò sẹ́ni tó free àti rìn, kò sẹ́ni tó kàn lè rìn bó ṣe wù ú láti ìlú kan dé ìkejì. Ibẹ̀ dákẹ́ páropáro ni. Eré burúkú ni mọ́tò ń sá kọjá, kán má bàa dá wọn dúró, kán má jí wọn gbé, because lọ́sàn-án gangan wọn á gbéyàn. Kò sí ní ojúmọ́ kan wọn á jíyàn mẹ́rin márùn gbé lójú gbogbo ọ̀nà ní okun yẹn. Ilẹ̀ Yorùbá, àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́, àwọn Fúlàní ni. Bọ́n ṣe ń banú gbó wọn jẹ́ náà, ń fi iná sí gbogbo. Ah, ó máa ṣe o. Àwọ̀ ibi tí ẹnìkan ṣe oko kaṣú, tó gbin kaṣú sí lọ rẹpẹtẹ, àwọn Fúlàní dẹ̀ wọbẹ̀, wọ́n dẹ̀ sọná sí, wọ́n jó afojúwarí, wọ́n dẹ̀ jó níbi tí ẹni ẹlẹ́ni ti rí owó tó ti ń jẹ, tó ti ń mu. Yorùbá, ìbànújẹ́ yìí pọ̀, mi lè bí ẹ ẹni pé mi tiẹ̀ ní mi tó bá jẹ́ bí mo ṣe máa ń ṣe tí máa lọ fún awareness mi, máa dúró lójú títì, máa ṣe awareness, máa ṣe. Kì í ṣe ẹ̀rù ló ń bà mí. Mo kó sticker lọ, mo kó posters lọ, mo kó flyers lọ, gbogbo ẹ̀ la drop síbẹ̀ fún wọn, but ìbànújẹ́ yẹn ò lè jẹ́ kí n tiẹ̀ lè sọ pé mo fẹ́ jáde ṣe program, kí n ṣe special program kankan yàtọ̀ sọ́dọ̀ àwọn kábíyèsí tá a lọ tá a ti gba ọ̀rọ̀. Inú mi bàjẹ́. Tẹ́ bá dẹ̀ wá rí àwọn ìlú tá à ń sọ yìí, ìlú tọ́lọ́run kẹ́ pẹ̀lú wàrà àti oyin àti ọ̀rá ilẹ̀ ni. Yorùbá, ẹ wá fẹ́ fi okun torí pé kò kàn yín, ẹ fi wọ́n lẹ̀. Wọ́n á máa kí okun o, okun o. Ìgbà tó jẹ́ ń gbọ́ okun, èmi jẹ́ rò pé ó nítumọ̀ ni, láì mọ̀ pé bọ́n ṣe ń kí ní ìlú mi ni. Tí wọ́n bá sọ pé okun o, it means pẹ̀lẹ́ o, okun o náà máa ń kí ní ìlú mi, okun o, okun o. Kódà wọ́n ń kí lákùrẹ́, Àkúrẹ́ kan lè ṣàkọsí àwọn ní kò síbi tó ń dùn wọ́n. Tó bá sọ pé okun o, wọ́n ní kò síbi tó ń dùn wọ́n. Ó sọ wọ́n mi pé èdè Yorùbá sì ni okun o, tí tó fi wọ gbogbo àkókò òun náà ṣe kí wọ́n ní okun, torí tó bá máa kí ẹ ní ìgbà 10, okun o, okun o, okun o, okun o, okun, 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 bọ́n ṣe máa kí ẹ nìyẹn. Wọ́n ń belé. Èmi wọ ààfin tó ààfin mẹ́sàn-án tí mo béèrè lọ́wọ́ wọn pé báwo ni ìlú yìí ṣe bẹ̀rẹ̀. Gbogbo wọn pátá, Ifẹ̀ àti Ọ̀yọ́ Aláàfin lè tó pọ̀jù ní wọn ti jáde. Ifẹ̀ àti Ọ̀yọ́. Imagine kó wá jẹ́ Fúlàní ló ń jọ ló ń pàṣẹ lé wọn lórí, kó wá jẹ́ Fúlàní ló ń gàba lé wọn lórí, kó jẹ́ Fúlàní la máa gbé ọ̀pá àṣẹ fún wọn. Irú kí ni ká ti pè yẹn? Mo dẹ̀ ń sọ̀rọ̀ kan fún yín, mo ń sọ̀rọ̀ kan fún yín. Tó bá wù yẹn gbọ́, tó bá wù yẹn má gbà. Sultan of Sokoto, kábíyèsí yẹn pàtàn yẹn fún mi, kábíyèsí ọba Ògìdì. Ìtàn tí mo ti gbọ́ tẹ́lẹ̀ ni kábíyèsí yẹn tún sọ mọ́tàn, ó lóun bá nínú ìwé ìtàn ní ààfin. Sultan of Sokoto ńgbà tó ń kú lọ, wọ́n ló sọ èdè kan yìí pé ilẹ̀ Yorùbá yìí o, nǹkan ogún àwọn baba ńlá tí wọ́n ní, àwọn ò sì gbọ́dọ̀ aláwọ̀ ìkankan nínú ẹ̀ kó bọ́ sọnù mọ́ àwọn lọ́wọ́. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ baba ńlá wọn Uthman Dan Fodio ni, wọn ò dẹ̀ gbọ́dọ̀ aláwọ̀ ìkankan nínú ẹ̀ kó bọ́ sọnù mọ́ wọn lọ́wọ́. Wọ́n dẹ̀ dọ́gbọ́n, wọ́n gbà bọ̀, wọ́n ti gba gbogbo Ìlọrin, wọ́n ti gba gbogbo Kwara, wọ́n ti wọ gbogbo Kogi, wọ́n ti gbà á. Like joke, like joke, wọ́n ti wọ gbogbo ilẹ̀ Yorùbá tó kù, wọ́n ti wọ Ondo State, wọ́n ti wọ Èkìtì, wọ́n ti wọ Ọ̀ṣun, wọ́n ti gbà lọ. Èrè la jẹ́. Ẹ̀ẹ́dẹ̀ kíyèsára.
Ẹ̀yin àgbààgbà Yorùbá, ìdá ẹ̀ lé òjú kẹ wọ́nà bẹ́ẹ̀ ṣe máa ṣekú para yín, kẹ wọ́nà bẹ́ẹ̀ ṣe máa ta ẹnìkejì yín, kẹ wọ́nà bẹ́ẹ̀ ṣe máa bàtà ẹnìkejì yín jẹ́, kẹ sáré òṣèlú, kẹ máa sá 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 sá, kẹ kúlẹ̀ lórí. Òun lẹ dúró lé lórí o. Fúlàní ṣòṣèlú, Haúsá ṣòṣèlú, bọ́n ṣe ń ṣe nǹkan wọn, ìlú wọn náà fi síwájú, orílẹ̀-èdè wọn náà fi síwájú. Fúlàní Emirate or Caliphate first nínú gbogbo nǹkan wọn pátápátá. Lẹ́yìn ẹ̀ nìkan mi jẹ́ máa join. Tí n bá parọ́, ẹja mi. Ṣùgbọ́n Yorùbá ló gbẹ̀yìn pátápátá nínú ọ̀rọ̀ àwọn àgbààgbà wa. Yorùbá ló gbẹ̀yìn. Lẹ́yìn tá a bá ti rò ó, ẹ jẹ́ ká pààyàn, ẹ jẹ́ ká lù pa, ẹ jẹ́ ká ba ayé ẹ̀ jẹ́, ẹ jẹ́ ká lù ní jìbìtì, ẹ jẹ́ ká gba ilé yìí, ẹ jẹ́ ká ṣe tọ̀hún, ká jọ ṣòṣèlú yìí, ká ré bọ́ọ̀lù lẹ̀. Lẹ́yìn tẹ́ bá ro gbogbo ìtàn lẹ́sẹ̀ wá ń ro pé Yorùbá ni yín. Èmi dẹ̀ máa ń tẹ̀ mọ́ yín létí pé ẹ jẹ́ kí Yorùbá jẹ́ first. In tó mú kí àwọn Fúlàní gbọ́ra wọn yé nìyẹn. In tó mú kí àwọn Haúsá gbọ́ra wọn yé nìyẹn. Wọ́n fi orílẹ̀-èdè wọn ṣe àkọ́kọ́ nínú gbogbo ìrìn àjò. Òun ni wọ́n ṣe ń gbalẹ̀ lọ. Orin yẹn wá dàbí a ó máa gbàlú lọ kẹ́rẹ́kẹ́rẹ́, wọ́n dẹ̀ ń gbàlú lọ kẹ́rẹ́kẹ́rẹ́, wọ́n á wọ Ondo State kẹ́rẹ́kẹ́rẹ́, kò sí ń tẹ́ máa ṣe ò kẹ́rẹ́kẹ́rẹ́, wọ́n ti gba gbogbo okun tán kẹ́rẹ́kẹ́rẹ́, kí lẹ́dẹ̀ ṣe lórí òkè sí o, kò sí ìdábàjẹ́, wọ́n ti gbà. Wọ́n ti gbà tán. Wọ́n ní kábíyèsí yẹn confirm ẹ̀, wọ́n ló sọ wípé we must never allow any part of it to get to wrong hand. Imagine that statement. Ilẹ̀ yìí, gbogbo ilẹ̀ Yorùbá yìí, bàbá ńlá wọn ni. Ṣé mi ò kì í máa ń sọ fún yín ni? Ọba tó dé bá ìtàn, tó bá ìtàn ló tún sọ. Kò tán bẹ́ẹ̀, wọ́n lọ́ba wọ́n ní Sultan tó wá sọ statement kan tí mo dẹ̀ rí, tí mo rí pé kò parọ́. Wọ́n náà ṣèpàdé. Ìtàn yẹn ó ga o. Níbi tí wọ́n ti ń ṣèpàdé yẹn, wọ́n náà wá béèrè pé báwo làwọn ṣe lè ráwọn Yorùbá yìí mú. Wọ́n ní Sultan the then Sardauna tẹ̀ ń wò yẹn, tó gé bàbá Awólọ́wọ̀, tó gé tán, tí bàbá ò dẹ̀ lajú. Bàbá Awólọ́wọ̀ lajú, kò wo wájú, kò ro wájú. Ó jókòó ṣòótọ́ pẹ̀lú Sardauna. Sardauna dẹ̀ dá bàbá, ó dá, ó tọ́ bá. Wọ́n ní Sardauna wá dìde, wọ́n lọ sọ pé ọ̀rọ̀ Yorùbá ò tó nǹkan tán ń lo àdá bẹ́ẹ̀ tí ọ̀gẹ̀dẹ̀ ni, pé tóun bá fẹ́ pa Yorùbá, ọmọ Yorùbá lòun máa rán tá lọ mú ọmọ Yorùbá tóun bá fẹ́ pa wá. Wọ́n ló sọ, ó wà lákọọ́lẹ̀. Ọmọ Yorùbá lòun máa rán tá lọ mú Yorùbá tóun bá fẹ́ pa wá. Tó bá wù yín, ẹ ro àròjinlẹ̀. Ṣùgbọ́n kinní kan dá mi lójú wípé Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo wa, tó ní ká jẹ́ ọmọ Yorùbá, ó mọ ìdí tó fi dá wa pé ká jẹ́ ìran Yorùbá. Ó mọ ìdí tó fi dá ilẹ̀ yìí fún wa, tó fi sọ pé ilẹ̀ Yorùbá rèé. Ọlọ́run mọ ìdí ẹ̀. Mo dẹ̀ ń sọ kinní kan fún gbogbo yín pátápátá, ẹ̀yin tẹ́ ẹ ní agbára lọ́wọ́, tẹ́ ẹ fi agbára yẹn yan àwa ọmọ Yorùbá tó kù jẹ. Mo ń sọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá tó ní agbára dání lọ́nà kan tàbí ìkejì, tẹ́ ẹ dẹ̀ fi agbára yẹn yàn wá jẹ, kàkà kẹ́ ẹ fagbára yẹn jà fún ìran Yorùbá, Ọlọ́run á bi yín. Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín, torí wípé Ọlọ́run tó dá ẹ pé kó jẹ́ Yorùbá, Ọlọ́run tó dá ẹ pé ilẹ̀ yìí tó fi jogún fún wa, Ọlọ́run yẹn ò ṣe àṣìṣe. Ọlọ́run rí Japan nílẹ̀ tí ò dá mi síbẹ̀, ó rí Gambia kò dá mi síbẹ̀, ó rí Ghana kò dá mi síbẹ̀. Ó ní ibí yìí lòun máa forí mi sọ, àti ìyá mi àti bàbá mi. Ó ní ìran Yorùbá náà máa jẹ́, ó lọ́mọ Odùduwà ní gbogbo wọn máa jẹ́. Ó wọ Ọlọ́run ni. Bákan náà lórí fún wọn. Ṣùgbọ́n kí ló dé èé ṣe táwọn ọmọ Yorùbá tá a fi dúró sípò kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́? À ń pariwo yín sí, ẹ̀yin kan dúró lọ́tọ̀, ẹ̀ ń sọ yín pé anybody tó bá sọ̀rọ̀ Yorùbá nation, kápá kẹ́gẹ́ lọ́rùn, ẹ ṣe léṣe. Anybody tó bá wọṣọ Yorùbá nation, ẹ ṣaládàá. Èmi wọ̀ ń bẹ̀ o, mo wọ̀ dáadáa lọ́jọ́ kejì tí.
Mo débẹ̀ nígbà mo ń rí palace, mo gbé sọ́rùn Ìgbòho sàmì, mo gbé sọ́rùn Yorùbá Nation wà ń bẹ̀. Wọ́n wà á kò sí kẹ́nikẹ́ni fẹ́ fọmọlúkà ṣe. Awonu awonu lẹ́dìyẹ ń wo àgbàdo inú ìgò. Níwọ̀n ìgbà tí mo bá ní Ọlọ́run lẹ́yìn, ọba tí ń jẹ́ Jehovah, kò sí ní tẹ́ ṣe ẹ̀ ń tara ìjẹ́ ni. Àwọn tó láyé dẹ̀ wà lẹ́yìn mi. Ọlọ́run jókòó, ó ń wò mí, ó ní ọmọ mi rèé tí nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. Àwọn tó tún láyé, àwọn ìyá mi òṣòro mọ̀nìfìyà ọ̀pàkẹ́ àlàkẹ́ arógbá aṣọ má balẹ̀, àwọn náà di aṣọ wọn ni ọwọ́ gbọ́dọ̀ kan eléyìí. Kò sí tẹ́ fi wá ṣe. Alọ́lọ́run lẹ́yìn, aláwọn tó láyé ní lẹ́yìn, àwọn tó nílẹ̀. Àdàbí tó bá jẹ́ pé kì í ṣe ọ̀rọ̀ Yorùbá yìí ló ká mi lára tó bẹ́ẹ̀. Àánú ṣe mí o. Àwọn ṣé mo rọra bẹ́ fún yín ni, mi ò fẹ́ sọ gbogbo ẹ̀kọ́ la máa sọ lórí afẹ́fẹ́. Tẹ́ bá dé ọ̀pọ̀lọpọ̀ palace, ẹ bù sẹ́kún. Ọ̀pọ̀lọpọ̀ ààfin tí mo lọ ní Kogi, ẹ máa gbọ́ first class. Kò sí gbogbo àwọn ọba tí mo mẹ́sàn-án tí mo yà yẹn, first class ní gbogbo wọn. Ṣùgbọ́n tẹ́ bá wọ palace wọn, ẹ máa bú sẹ́kún ni. Ọlọ́run ajé ń bọ̀. Ah, ó mà ṣe o. Anyway, let's ká tiẹ̀ mú dúró síbẹ̀. Èmi ń sọ ni, mo dẹ̀ sọ, mo dẹ̀ ń gbẹnu àwọn ọ̀dọ́ bíi tèmi tó kù ń sọ, tí wọ́n dìde nítorí ọ̀rọ̀ Yorùbá wípé ìgbà kan la pàdánù Okun land rí, a lè pàdánù ẹ̀ mọ́ lásìkò yìí. Wọ́n ti sọ fún wọn, ẹ múra, anything tó bá ṣe nílẹ̀ Yorùbá, ẹ máa bọ̀, kẹ́ wàá máa ṣe. Tó bá ní ṣíṣe ní Ifẹ̀, ẹ gbéra ẹ lọ́bẹ̀, ẹ jẹ́ kó tó bẹ́ẹ̀, kán bá bí àyàlàyà ńlá wọn kó tó bẹ́ẹ̀, kó sọ pé kẹ́ máa lọ. Tẹ́ bá lọ, ẹ pè wá dání, àbáyé débẹ̀. Ọ̀rọ̀ la máa sọ fún wọn. Ṣé ẹ fẹ́ sọ fún wa pé wọn ò ń sọmọ yín àbí wọn ò ń ṣe ìran Yorùbá? Anything tán bá ṣe nílẹ̀ Yorùbá, Okun land, ẹ bẹ̀rẹ̀ sí ní participate. Àárín nínú yín tó wo fídíò yìí, mò ń sọ, mò ń tún sọ. Ẹ̀yin kábíyèsí gbogbo, mo ti sọ fún yín, ẹ participate, ẹ faramọ́ àwọn Yorùbá. Tán bá fẹ́ ta yín dànù, ẹ pariwo wọn síta, ẹ jẹ́ káwa gbọ́. Àmọ́ túta máa fi wọn pa ọlọ́. Kí lọ́lọ́run fún wa lẹ́nu fún? Kí la lẹ́nu fún? Àmọ́ a sọ jáde. Anything, any activities tó máa ń ṣe ní ilẹ̀ Yorùbá, ẹ darapọ̀ mọ́ wọn. Ìbá ṣe lẹ́kìtì, ìbá ṣe lọ́ṣun, ìbá ṣe lọ́ṣogbo, ẹ múra, ẹ múra ìmúra ọba, kẹ kó àwọn ìjòyè yín bíi mélòó kan dání. Báà tí ẹ fìwé pè yín bẹ́ẹ̀ bá wọ bẹ́ẹ̀, wọ́n á fún yín ní respect. Ẹ wọlé, ẹ jókòó. Àwọn ọmọ ìyá mi ló ṣe nǹkan, mo wá bá wọn ṣe. Wọn ò ní kàn yín lábùkù tán bá gbìyànjú ẹ̀. Mo ti sọ fún yín pé ẹ pọ ọmọlú kí sọmọlúkà nìkan, gbogbo àwọn agitators pátápátá la máa gbéṣẹ́ yẹn ṣe. Anywhere tán bá ti dánrú ẹ̀wọ̀, ẹ̀yẹn sọ fún wa. Wọ́n wọ gà, ọba yẹn wọ gà o. Okun land, ilẹ̀ Yorùbá ni. A ti pàdánù ẹ̀ nígbà kan, a lè pàdánù ẹ̀ mọ́ láíláí. Ẹni tó bá fẹ́ pè mí kó pè 070 karandọ̀. Mo kàn wá jábọ̀ fún yín ni, wá jábọ̀ fún yín ni kẹ́ lè mọ̀. Kékeré mo dẹ̀ bẹ́ fún yín, mi ò lè bẹ́ gbogbo ẹ̀ fún yín. Àwọn àgbààgbà tá a máa sọ ilé tó kù fún, a máa sọ fún wọn nígbà tó bá tó àkókò. 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07046092484. WhatsApp nìkan ní kẹ́ ẹ ti pè é. Tẹ́ bá pè direct, kò ní lọ. WhatsApp nìkan. Ẹ já gba ìpè bíi mẹ́rin márùn-ún tàbí. Wọ́n wá float, wọn ò rí ilẹ̀ Haúsá lọ, wọn ò rí ilẹ̀ Yorùbá wá. Kódà gan ilẹ̀ Haúsá yẹn ò tiẹ̀ wá wù wọ́n lọ, torí wọ́n wò pé tó àìsára wọn, wọn ò sọ Haúsá, wọn ò gbédè Haúsá. Ẹ wo Tolúlọpẹ́ Arótilé, àwa wọ àfi kábíyèsí ìlú yẹn, ọba Ìjùmú, awọ bẹ̀ adẹ̀bá kábíyèsí sọ̀rọ̀, kábíyèsí sọ tẹnu ẹ̀. Àánú ṣe ni wọ́n mú ọmọ ológo ní ilẹ̀ Yorùbá, wọ́n yanjú ẹ̀, wọ́n pàdánù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pé ẹ pè jàre, kẹjẹ ká máa ká ṣì ká máa ká jápa ká lọ sùn. Ó rẹra, a ṣẹ̀ ń dé láti Kogi ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ jábọ̀, a gbọ́dọ̀ sọ fún yín, torí láti bí ọjọ́ 3 àráyè ṣe program normal bí eléyìí.
Àwọn fídíò bíi tá a lọ la kàn gbé jáde díẹ̀díẹ̀. Ẹ pè, ẹ pè, ẹ pè 07046092484, 07046092484. Ẹ̀yin tẹ́ bá wà ní diaspora, ẹ̀ tí mo nọ́mbà tẹ́ máa fi sí tó bá dẹ̀ ti rí a máa round it up. Ọ̀la lágbára Ọlọ́run, ló gbọ́ Ọlọ́run, láṣẹ Ọlọ́run, à ń bọ̀ pẹ̀lú sweet and very interesting topic. Topic tí mò ń mú bọ̀ lọ́la, ṣé o ní interest? Ẹ̀sìn àti àṣà, ọ̀nà wo ni méjèèjì fi papọ̀? Òun la fẹ́ ṣiṣẹ́ lé lórí lọ́la. Ó pẹ́ tí Ọlọ́run ti send ẹ̀ sí mi pé kí n ṣiṣẹ́ lé lórí. A máa sọ lọ́la, máa tú palẹ̀ fún yín. Ìwọ tó bá mọ̀ pé o ní interest, máa bọ̀. Aládé ẹ̀yà ọkọ mi. Hello.
Hello, Ọmọlúkà.
A wà lórí ètò, ṣe fẹ́ dá sétò ni?
Bẹ́ẹ̀ ni, ọmọ fẹ́ dá sí tòní. Ẹ káàbọ̀ o.
Ẹ gbóhùn sókè o, à ń gbọ́ yín o.
Ẹ káàbọ̀, Ẹdẹkùnrin.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ wo, kíní kan lèmi fẹ́ sọ. Orúkọ mi Adékúnlé Aládé.
Ẹ ṣé.
Baltimore ni mo ti ń pè, Baltimore, Maryland.
Ẹ ti á ti rí.
Ọmọ Ìjàrẹ́dẹ̀ ni mi. Nǹkan kan ni mo fẹ́ sọ.
Ìjàre ẹlẹ́wẹ̀ òbí.
Ṣé rí ẹ, tí òkè ò bá bá Muhammadu, ẹ Muhammadu alùpàá Sọ̀rọ̀ mi yẹn, Yorùbá nation now now now.
Muhammadu alọ́bókè.
Gbogbo àwa ta nífẹ̀ẹ́ sí Yorùbá nation, kò ní sún wa, kò dẹ̀ ní rẹ̀ wá.
Ẹ ṣé.
Lórí ìrìn tẹ́rìn lọ, sọ̀rọ̀ mi yẹn, ẹ bá jẹ́ ká fi ara balẹ̀ ká wò dáadáa, àwọn Fúlàní ní agenda láti bẹ̀rẹ̀ ayé wa ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gba Ìlọrin. Tá a bá múra, táwọn àgbààgbà Yorùbá ò bá múra, Ìlọrin máa di ohun ìgbàgbé mọ́ Yorùbá lọ́wọ́ ni.
Ó ti dá already.
Ṣẹgbọ́rọ̀ tàbá ẹ máa wọ nǹkan ṣe tàbá tá a ṣe gbogbo ráàlì yẹn, ọ̀fà bí ìkọlà dé kó tó di pé èyí ọmọ ta president ọmọ ta bẹ̀ kó tó lé wọn padà sẹ́yìn. Ẹ máa wò, ẹ tún lọ sí òkun yìí sìn, ògbómìnà sì wà mẹ́ o. Ẹ tún lọ sí òkun yìí, ẹni tó pín state Kogi yẹn, sọ̀rọ̀ mi yẹn, wọ́n mọ nǹkan tó ń ṣe.
Ó yé wọn.
Òun ni òfin jẹ́ kó fi ẹ máa wo ara, òun ni ò jẹ́ kó fi agbára sílẹ̀. Wọ́n yọ, wọ́n ti bú ilẹ̀ Yorùbá, wọ́n ti bú mọ́ Kogi, mọ́ Fúlàní. Sọ̀rọ̀ mi, díẹ̀ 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 náà wọ̀ wá lára. But èyí tó wá tí mo advice tí mo fẹ́ fún yín rè, ṣé rí àwọn èmi ní ọ̀fíàrì ẹ̀sìn olú ọmọ, àwọn tó ń jàjà kí wọ́n gbọ́dọ̀ rí aṣọ Yorùbá nìkan. Ṣé rí, ó máa tó stage kan tá a máa láti wá àwọn tó ṣe ṣàràṣàrà, àwọn tó ṣe ṣàràṣàrà tó máa pera wọn gan, tó pé Ààrẹ Ọ̀nà Kakanfò, kí gbogbo wa pátápátá, gbogbo àwọn àgbàlagbà yẹn kán pé bí kótó, kán pé bí kótó, kán sọ̀rọ̀ tó dùn, ká bára sọ̀rọ̀ tó dáa. Yorùbá ń parẹ́ lọ́rẹ̀, ilẹ̀ Yorùbá ó ń parẹ́ lọ́rẹ̀. Nígbà tí Babangida yẹn tó pín ilẹ̀ Yorùbá, tó pín Kogi yẹn, tó bu Yorùbá, tó bu mọ́ àwọn Fúlàní, kí ẹ tó máa ṣe tí wọ́n wá ń gbé ọ̀pá àṣẹ wá láti inú desert wá bá wa nínú kí wọ́n ti ń gbé ṣe é pé wọ́n ti finish àwọn yẹn nìyẹn. Wọn ò ní dá sí wọn. Tó bá yá wọn ní kán mú ìṣẹ̀ṣe, kán pa ìṣẹ̀ṣe rẹ́. Now nílọrin sìn, afá kan jáde bẹ̀, ó láwọn ò kì í san kinní kan fún Aláàfin láyé ìjọ yẹn. Mo gbé lọ́wọ́ Ààrẹ Òpìtàn. Ààrẹ Òpìtàn sọ pé ilẹ̀ Yorùbá ní Ìlọrin, wípé Àfọ̀njá ló ṣàṣejù. Sọ̀rọ̀ mi, wọ́n lè tó what we need to do and the real solution tí mo rò pa ní láti sọ ni pé kí àwọn àgbààgbà kán gbé politics sẹ́gbẹ̀ẹ́, kán gbàgbé ẹ̀, kán jẹ́ ká wo bí a ṣe lè salvage èyí tó kù. That is my own contribution. Èyí pé irú àwọn tó ń gba owó kiri, ẹ máa ná owó tó ń gbogbo ẹ̀ tẹ́ ń gba owó tẹ́ wà lórí platform yìí. Mo mọ̀ ẹ́ pé èkó nínú àlùkámọ̀ ó wà ní orí platform yìí. Ẹ máa ná owó tán. Ayé ọ̀la ní kẹ́kẹ́ ká wo tèmi ojú yẹn lọ. Ẹ pé Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá Aláàfin, kí wọ́n ṣèpàdé, kán wá mọ̀ ṣe lè ṣàánú àwọn bíbí yẹn. Ẹ rí ìyà lójú wọn náà. Gbogbo ẹni mo follow àdá fún wa o.
Àṣẹ, ẹ ṣeun. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, ọ̀rọ̀ ni bàbá wa sọ yìí. Ẹ pè 07046092484. Èyí tẹ́ wà ní diaspora, tí mo nọ́mbà tẹ́ máa fi sí +234 ni.
Kẹ́dẹ̀ pé wọlé lọ́wọ́ kan kó dún, kí ètò dẹ̀ máa lọ. Ẹ já wò bóyá a ṣe lè gba ìpè kan tàbí méjì sí i kí a lè tètè tẹ̀síwájú. Ah, ojú máa rí o, ojú máa rí o. Ah. Yorùbá sọ nǹkan nù. Mo rántí ìwé yẹn, ìwé Aláwìyé, ó ní Ọláìtàn jẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Ah, ó jẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Ah, má ṣe o. 07046092484. Tí ò bá ti sí, ká máa fi ìyẹn ṣe ìlọ, ká máa fi dágbére, torí pé tó bá di lọ́la, lágbára Ọlọ́run, lógo Ọlọ́run, láṣẹ Ọlọ́run, à ń bọ̀ fún special program tá a fẹ́ mú wá lọ́la. Kí n tó máa lọ, lílọ tá a lọ yẹn, ìrànlọ́wọ́ wà tá a nídìí fún ẹnìkan. Ẹ jọ̀ọ́, a nílò ìrànlọ́wọ́ fún ẹnìkan. A dẹ̀ nídìí ju ₦100,000 lọ. Mi ò wá ń tọrọ owó fún yàn lórí program, ó máa ń kọ́ mi lára, ṣùgbọ́n eléyìí a gbọ́dọ̀ ṣe é. Ẹ kàn sí mi, just 100,000. Ọlọ́run á bùkún fún yín, ẹ̀yin tágbára yín bá gbé láti ṣe. Ibẹ̀ láti fẹ́ ṣe fẹ́ni tá fẹ́ fún. Ẹ gbóhùn sókè.
Ẹyọ, ẹkú ẹ̀ka ẹ̀kalẹ́ o.
Ẹ ṣeun, àdúpẹ́ o.
Láti Belgium lèmi ti ń pè o.
Àti rí bẹ́ẹ̀ yẹn ṣe wọn.
Tó mo gbọ́ gbogbo ètò tẹ́ ń ṣe, mo dẹ̀ follow bẹ́ẹ̀ ṣe ń lọ sọ́dọ̀ àwọn ọba yẹn káàkiri ní open land. Nǹkan tó kàn máa ń yà mí lẹ́nu lọ́rọ̀ àwọn Yorùbá ni wípé ìwà àìbìkítà, kónkó ló dábele, ṣe tiẹ̀ kémi ṣe tèmi.
Má ṣe.
Òun ló fún Yorùbá débi tá a wà yìí, tó fi di pé a fi ń lùsì àwọn ilẹ̀ tiwa, ta fi ń lùsì àwọn ilẹ̀ wa fún Fúlàní. Tí àwọn kì í ṣe okun nìkan kọ́ náà pé Yorùbá mọ́, wọ́n pé Yorùbá mọ́ Delta State, àwọn Ìṣẹ̀kírì.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá ni wọ́n, wọ́n gé wọn. Àkókò Ẹ̀dó, Yorùbá ni wọ́n, wọ́n gé wọn mọ́ Ẹ̀dó State. Wọ́n gé Yorùbá mọ́ Republic of Benin, wọ́n gé Yorùbá mọ́ Togo, wọ́n dẹ̀ gé Yorùbá mọ́ Ghana. Wọ́n gé Yorùbá kélekèle. Sẹ́rí ibi tí wàhálà yìí ti wá, kì í ṣọ̀dá Fúlàní. Àwọn British tó kó Nàìjíríà lẹ́rú gbọ̀ngàn ni ó dá wàhálà yìí lẹ̀. Àwọn náà mọ agbára tí Yorùbá ní, wọ́n dẹ̀ mọ nǹkan tí Yorùbá lè dà tó bá fún wa ní chance náà ṣe gé wa kélekèle yánmọ̀yánmọ́ bẹ́ẹ̀ tó dà kọ́rọ̀ wa má lè kó. Iṣẹ́ wa wà lọ́wọ́ àwa, wà lọ́wọ́ àwọn ọba, ìjòyè àtàwọn olóṣèlú ìlú ilẹ̀ Yorùbá. Àwọn gangan ni kí wọ́n dìde, because ilẹ̀ Yorùbá ló ń lọ yìí. Gbogbo ibi báyìí lẹ máa ti rí àwọn Fúlàní nílẹ̀ Yorùbá. Níbo lẹ fẹ́ wọ̀ nílẹ̀ Yorùbá tán fi wọ́n ṣe wà káàkiri náà ní sábò wọn ni wọ́n ní mosque káàkiri kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Wọ́n mọ iná náà ti ilẹ̀ Yorùbá, wọ́n mọ ibi tán lè wọ̀ tán bá fẹ́ ṣòro. But àwa Yorùbá à ń dé fìlà kò kàn mí kò kàn mí, torí pé o ti rò pé kì í ṣe wàhálà ti tiẹ̀. But tó bá délẹ̀, ẹnì kan tó ní kò kàn gán tẹ̀ ẹ́, because kò sẹ́ni tó máa wà tó máa free. Àwọn people ní agenda, wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ mọ nǹkan ta ní nílẹ̀ Yorùbá, wọ́n mọ nǹkan tí Yorùbá ní, wọ́n mọ nǹkan tó wà bẹ́ẹ̀. Òun lójú wọn ṣe ràn mọ́bẹ̀ tó ń ṣe fẹ́ fi Yorùbá lẹ̀.
Má ṣe.
Àná àwọn Yorùbá wọn ò dẹ̀ fúra.
Ai.
Tẹ bá dẹ̀ wá rí àwọn èèyàn tó ń sọ̀rọ̀, tẹ bá rí àwọn èèyàn tó ń sọ̀rọ̀ àbá àwọn èèyàn tó bá dìde tó fẹ́ jà, àwọn yẹn gangan làwọn Yorùbá máa gbógun tì. Ohun tí ọ̀rọ̀ Yorùbá ò ṣe yé mi nìyẹn. Wọn ò ní gbógun ti àwọn tó fẹ́ pa wọ́n pọ̀ tí ìwọ tó bá jọmọ tí wọ́n tó fẹ́ jà fún wọn náà máa gbógun tì. Àní kíní kìlẹ̀ yẹn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti wà láti ilẹ̀ wá. Tẹ bá wo gbogbo àwọn ológun, àwọn jagunjagun tó ti jà fúnlẹ̀ Yorùbá, kí wọ́n fẹ́ fún gbogbo wọn? Ibi ni, ibi ni gbogbo wọn náà máa fi bí fún wọn. Òun náà ló tún ṣẹlẹ̀ dé déèdè ní fi ń gbà tó mú Sunday Igboho ṣe. Mo rí nǹkan táwọn olórí burúkú ọmọ Yorùbá fẹ́ pé ayé wọn ò ní da tí wọ́n kọ sórí social media, bó ń sọ pé lóun lóògùn ni, ó ṣe bó ṣe lóògùn ẹ̀ pé àwọn àmì tó ń sọ oríṣiríṣi, tó dẹ̀ jẹ́ pé ẹ̀tọ́ tí yín ló ń jà fún pé ká lè ṣòro.
Àwọn máa lè
Ìlú òyìnbó táwa wà yìí kò dẹrùn fáwa náà, kò dẹrùn fún wa. Everybody ló fẹ́ wálé. Ṣé gbogbo story tá à ń gbọ́ pé wọ́n ń pààyàn, wọ́n ń gbéyàn yìí, ṣé ìyẹn gan lè wúyàn lórí? Mo máa mi àwọn Nàìjíríà kan tájọ wà ń lù tẹ́ pé wọ́n ti lọ Nàìjíríà, wọ́n ti lọ dá oko lẹ̀ tẹ́ pé Fúlàní ló boko wọn jẹ́ pẹ̀lú màálù, tẹ́ pé mi ìfà padà wá sí bẹ́jọ̀ wá tàtà fẹ̀jì ní tí gbogbo owó tí yẹn kó lọ tó ń kó fi invest. Tó ṣé bí èèyàn ṣe máa dákẹ́ ká máa máa wòran lọ rèé káà ní sọ ṣe nǹkan kan? Tẹ́rí gbogbo ètò tẹ́ ń ṣe yìí, ó ń gbé káwọn èèyàn hàn kú ni.
A dẹ̀ appreciate yín, Ọmọlúkà. Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á dẹ̀ máa protect yín. Ẹ má jẹ́ kórè, ẹ má jọ fún, ẹ má wo nǹkan táwọn ọmọ Yorùbá ọmọ àjè tó ń fọwọ́ fìdíwé lé bàbá wọn. Ẹ má wo nǹkan tó ń sọ o. Nǹkan tẹ̀yìn lé yẹn, kájọ ń lé yẹn náà ní kájọ focus. Mo mọ̀ pé kò yí sí o, bọ̀ ká máa gbà tá ní lágbára Ọlọ́run tó mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun, adúpẹ́ o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọ̀rọ̀ ni wọ́n bá wa sọ yẹn. Kókó jambele, kálukú ló ń ṣe tiẹ̀, kò kàn mí, kò kàn mí, ìwọ ń pápá, ìwọ ń nà. Òun ni Yorùbá ṣe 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 tá a fi pàdánù Ìlọrin. Òun la ṣe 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 tán fi gé okun gbogbo ilẹ̀ Yorùbá, tán fi gé sọnù, tán gé mọ́ ilẹ̀ Haúsá. N tá a ṣe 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 nìyẹn. Gẹ́gẹ́ bí àlàyé tí à ń ṣe kó tó di pé a round up, mo bẹ̀ yín ni, a gbọ́dọ̀ a fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ẹnì yẹn, at least with 100,000 wọ́n máa ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde ìrànlọ́wọ́ fún ní okun. Àkàìmọ̀ ìtọ́jú wá rí, a lè ṣèrànlọ́wọ́ fún gbogbo ìlú. Àkàìmọ̀ ní gbogbo bọ́dẹ̀ ṣe pọ̀ tó, wọn ò ní iná. Ìlú yẹn ò ní iná, kò síbi tí wọ́n ti ní iná ní gbogbo okun, six local government, kò sí iná, iná ò ṣẹ́jú báyìí. A ó máa ṣe. Wọ́n bá ní ká máa sọ pé ká ṣe ìrànlọ́wọ́, àkàìmọye bọ́. Eléyìí ó pọn dandan fún wa láti ṣe, òun la ṣe wá sọ lórí afẹ́fẹ́. Ẹ kàn kàn sí wa pé òkè, mo fẹ́ ṣe 100, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ yín. Bẹ́ẹ̀ dẹ̀ ní tó bẹ́ẹ̀, abáréyàn méjì àbí mẹ́ta àbí mẹ́rin, kó ṣáà ti pé ká lè ṣe níta fẹ́ ṣe. Ẹ̀yin náà máa rí, màá kúkú bọ́ sórí afẹ́fẹ́, màá ṣe tó yẹ kí n ṣe, ẹ sì rí, ẹ jẹ́rìí mi. Bàbá mi, ẹ gbóhùn sókè. À ń gbọ́ yín o, daddy, ẹ gbóhùn sókè o. Ah, network.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun, daddy.
Ah, ẹ kí n pé gẹ́gẹ́ bí
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Network ọ̀dọ̀ yín ni bá di daddy. Ah, gbàgán.
Àwọn àfihàn sábà ń dá méjì pé ìyá olórìṣà.
Ah, network.
Àti bàbá tèmi, gẹ́gẹ́ bí wọ́n ti mọ̀, gẹ́gẹ́ bí ìrìn àjò tẹ́ fi yìí, mo rí pé ìrìn àjò àbátẹ́ mú wáyé nípa ohun tẹ́ ti sọ fún àwọn kábíyèsí pé níbikíbi tó bá ti rí tó ń ṣe nǹkan nílẹ̀ Yorùbá, ìbájẹ́ Ilé Ifẹ̀, ìbájẹ́ Ọ̀yọ́, pé kán lọ síbẹ̀ àti pé ẹ̀jẹ̀ ìlà àmà sọ bí kò ṣe pé ìgbà tẹ́ ti lè lọ sọ́run, tẹ́ ti lè fún ọmọ Yorùbá ní àbá, tẹ́ ti lè fún àwọn kọ́ wá sí ọ̀dọ̀ àwọn tó bá ti ń ṣe nǹkan tó bá jẹ́ kábíyèsí, á ti bẹ̀yẹ, wọ́n á ti bẹ̀yẹ bẹ̀rẹ̀ gbọ́dọ̀ kọ́ náà á fún yín ṣe.
Àmì àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, daddy. Network yẹn ò jẹ́ ká gbọ́ yín dáadáa.
So ìwọ̀nba yìí díẹ̀, ó ga o, ó ga o, ó ga o. Ṣé ẹ gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Àwọn kan tí mo sọ, mo nínú ọ̀gá tẹ́ ti lè lọ ọ̀hún yẹn.
Ok.
Mo ní àbá tí ẹ ti mú wá yẹn nípa wípé kí àwọn kábíyèsí tó wà lọ́hùn kí wọ́n máa kọ́ máa kí ìgbà kọ́ máa wá sí ọ̀rọ̀ ọmọ Yorùbá, pé tó bá wá ní àwọn tó wá fẹ́ react negatively, pé àwọn ọ̀dọ́ ẹ̀ lè dìde. Mo ní ibẹ̀ yẹn ni láti bẹ̀rẹ̀ kọ́ ti di pẹlẹbẹ mú ọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Eléyà jẹ́ ìrànlọ́wọ́ gidi. Ẹ tó kákànyé làmẹ́ kákànyé ráhùn wípé ó ti bàjẹ́, ó ti bàjẹ́, ó ti bàjẹ́, ṣùgbọ́n ibì kan náà láti bẹ̀rẹ̀ nípa awareness eléyìí tá à ń rí látọ̀dọ̀ yìí.
Ṣeun bàbá mi, mo dúpẹ́.
Ẹ tó mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ o.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣeun. Network yẹn kò jẹ́ ká lè ṣe tó a ní rí ju báyìí lọ lénìí. Lágbára Ọlọ́run, lógo Ọlọ́run, mo sọ fún yín, èyí tó ṣe kókó jù òun ni awareness tí à ń ṣe. Ìrìn yẹn pọ̀ lẹ́sẹ̀ wa láti rìn. A dẹ̀ máa rìn. Ìrànlọ́wọ́ yín la fẹ́, àtìlẹ́yìn yín la fẹ́. Ẹ tì wá lẹ́yìn, ká bojú ẹ̀yìn, ká rí yín. À rìn àrìnyè ládé, àrìn èso àṣìá, àrìn lárìnyè ni.
Lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀, lágbára ọmọ náà lẹ̀ yìí, àrìnyè la máa fi rìn. Awareness yẹn continue ni. Ànídà tí wàá sọ fún yín pé ibi báyìí la máa lọ lọ́la o. Ẹ̀yin tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ láti ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ dédé bá wa bá ti débẹ̀ ni. Iṣẹ́ dẹ̀ ń tẹ̀síwájú. A lọ sókun sìn, a kó pósítà lọ, a kó sticker díẹ̀ dání, a kó flyers dání. Gbogbo kinní wọ̀nyẹn tá a dẹ̀ kó lọ, ìyá kò tó tòrójú ẹsẹ̀ náà ti pín, kò tó, kò tiẹ̀ débì kankan. Ká tó kúrò bẹ́ẹ̀, wọ́n ti lẹ pósítà yẹn sí gbogbo ìlú, wọ́n ti lẹ̀ lọ. So everybody àfojú ẹ̀ rí. Ẹni tọ́lọ́pàá bá fẹ́ mú, kó lọ mú. So iṣẹ́ ń tẹ̀síwájú. Bá a dẹ̀ ṣe máa máa ṣiṣẹ́ wa lọ nìyẹn, non stop. God will bless you all. Ojú òní tì yín. Ẹ má gbàgbé ẹni tí mo lá fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún, ẹni tí Ọlọ́run bá fi sọ́kàn nínú yín láti ṣe, ẹ pè nọ́mbà mi, 07046092484. WhatsApp only, WhatsApp nìkan. Kò ní bàjẹ́ fún yín, kò ní burú fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá ń bí àti lókè òkun. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúró tì yín. Ẹ ṣé o. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ pín, ẹ share, ẹ YouTube, ẹ subscribe. God will bless you. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá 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 kíá.